Ẹ kú dédé ìwòyí o, gbogbo ẹ̀yin aráalé. Orúkọ tèmi ni Adéjọkẹ́ Queen Sheba. Lónìí, a tún ti mú ìròyìn péréte kan wá sí etí ìgbọ́ yín, nítorí pé a sọ fún yín pé bó ṣe ń lọ la ṣe máa tẹ̀lé e. Ní báyìí, ẹ lọ wá nǹkan fìdílé ká sì máa ka ìròyìn náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́. Ṣé òótọ́ ni pé ayédèrú ìwé ẹjọ́ ni wọ́n fi rán Tani-Ọlọ́run lọ sí àhámọ́ fún ẹ̀sùn bíba àwọn àáfàá Ìlọrin lórúkọ jẹ́? Báyìí ni a ó máa ka ìròyìn náà síwájú lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn tí ń káàkiri pé ayédèrú ìwé ìpẹ̀jọ́ ni àwọn agbófinró fi gbé gbajúmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ kan tó ń gbè lẹ́yìn àwọn oníṣẹ̀ṣe ní ìpínlẹ̀ Kwara, pàápàá ìlú Ìlọrin, Ọ̀gbẹ́ni Adégbọlá Abdulazeez tí ọ̀pọ̀ mọ̀ sí Tani-Ọlọ́run. Tani-Ọlọ́run fojú ba ilé-ẹjọ́ ní Ọjọ́bọ̀ tó kọjá lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́ tí wọ́n fi kàn án lórí bí wọ́n ṣe ní ó sọ àwọn ọ̀rọ̀ kan tó ta ẹrẹ̀ bá aṣọ àwọn àlùfáà kan nílùú Ìlọrin. Lọ́jọ́bọ̀ yìí náà ní ilé-ẹjọ́ rán an lọ sí àhámọ́ lọ́gbà ẹ̀wọ̀n di oṣù kẹwàá fún ìgbẹ́jọ́rò rẹ̀. Àwọn alágbára ayé, àwọn alágbára ayé, bọ́ba ayé ò bá rí yín, ṣèbí tọ̀run ń wò yín. Láti bíi ọjọ́ 3 sẹ́yìn ni awuyewuye ti ń wáyé láàrin àwọn àáfàá ìlú Ìlọrin àti àwọn oníṣẹ̀ṣe lórí ọdún ìṣẹ̀ṣe tó wáyé ní ilẹ̀ Yorùbá ní ogúnjọ́ oṣù kẹjọ. Ṣáájú ayẹyẹ ọdún yìí ni ìfàǹfà ti ń wáyé láàrin àwọn àáfàá àti oníṣẹ̀ṣe tí wọ́n sì ń sọ òkò ọ̀rọ̀ síra wọn. Lára àwọn ìfàǹfà yìí ló ṣokùnfà bí ọ̀kan nínú àwọn ẹgbẹ́ ọmọ Ìlọrin kan ṣe dìde. Lára àwọn ìfàǹfà yìí ló ṣokùnfà bí ọ̀kan nínú àwọn ẹgbẹ́ ọmọ Ìlọrin kan ṣe dìde láti fi ṣìnkún òfin gbé àwọn tí wọ́n fẹ̀sùn kàn pé ó ń ba àwọn àáfàá Ìlọrin lórúkọ jẹ́. Àmọ́ gbogbo àwọn àáfàá àtàáfàá Ìlọrin àtèyí tó jẹ́ ti Yorùbá, àwọn àáfàá tí wọ́n ń ṣe jàgídíjàgan nínú ẹ̀sìn Mùsùlùmí, wọ́n fi gbogbo ojoojúmọ́ ba àwọn baba ńlá kú bàbá wa àtàwọn àgbààgbà wa lórúkọ jẹ́. Wọ́n á máa pè wọ́n lẹ́lẹ́bọ, wọ́n ó sì máa ta ẹrẹ̀ sí wọn lára. Ní ọjọ́ kan la bá àwòrán kan pàdé lórí ayélujára nígbà tí àáfàá kan tó sì ń da ìyá oníṣẹ̀ṣe tó ń lọ jẹ́jẹ́ rẹ̀ láàmú débìdébì wípé ó dìjà tí wọ́n sì fi nǹkan bẹ́ra wọn lórí tí ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní yọ lórí àáfàá náà, nítorí wípé gbogbo ibi tó bá ti rí àwọn oníṣẹ̀ṣe, wọ́n máa pè wá lónídọ̀tí, bẹ́ẹ̀ sì ni wọ́n máa pè wá lẹ́lẹ́bọ. Èyí ò kì í ṣe ọ̀rọ̀ àlùfàǹṣá bí? Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú nínú ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, nítorí wípé ìkà kọ́ ló máa gbẹ́jọ́, bẹ́ẹ̀ sì ni ìkà kọ́ ló máa dáa. Ìgbésẹ̀ wọ̀nyí ló fa bí wọ́n ṣe fi òfin gbé oníṣẹ̀ṣe kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Adégbọlá Abdulazeez tí ọ̀pọ̀ mọ̀ sí Tani-Ọlọ́run. Ayédèrú ìwé ìpẹ̀jọ́, warrant of arrest, ni wọ́n fi pe Tani-Ọlọ́run lẹ́jọ́. Àmọ́ ṣá, ìròyìn tó jáde báyìí ni pé ayédèrú ni ìwé ìpẹ̀jọ́ tí wọ́n fi gbé e lọ sí ilé-ẹjọ́ náà. Látìgbà tí Tani-Ọlọ́run sì ti wà ní àhámọ́ ni àwọn kan ti ń fẹ̀sùn kàn pé ọ̀nà àìtọ́ ni wọ́n fi mú Tani-Ọlọ́run lọ sí ìhámọ́. Ta ni ò mọ̀ pótú ló máa ń ṣẹ̀wọ̀n rárẹ̀ nílẹ̀ Nàìjíríà? Ta ni ò mọ̀ wípé gbogbo àwọn tó wà lẹ́wọ̀n lásìkò yìí, tí ẹ bá lọ wá gbogbo, tẹ́ ẹ bá lọ wá kúlẹ̀kúlẹ̀ ohun tó gbé wọn lọ sẹ́wọ̀n, àwọn alágbára ayé, àwọn afipágbéni lọ sẹ́wọ̀n, àwọn ni wọ́n sọ wọ́n dèrò ẹ̀wọ̀n, nítorí wípé nílẹ̀ Nàìjíríà òtù ló máa ń ṣẹ̀wọ̀n rárẹ̀, àti wípé nílẹ̀ Nàìjíríà alágbára ló lè gbé bẹ́ẹ̀. Sọ̀rọ̀sọ̀rọ̀ alágbára èyí tó lè ṣe àgàbàǹgebè, tí o bá ti lè ṣe àgàbàǹgebè, o lè gbé ní Nàìjíríà. Àmọ́ tó bá ti lè ṣàgàbàǹgebè tó jẹ́ wípé òótọ́ ló máa ń sọ, jọ̀wọ́ má bá wọn gbé ní Nàìjíríà o. Kódà tó o bá lówó lọ́wọ́, á better kó tètè gba Kotonu lọ. Tó o bá fẹ́ máa sọ òótọ́ lẹ́nu, Nàìjíríà ò ṣeé gbé o, nítorí wípé ilẹ̀ Nàìjíríà nìkan la ti rí i pé ẹni tó bá ti ń sọ òótọ́ lẹ́nu, bí kán gbé lọ kóòtù, bí kán fọlọ́pàá mú un ni wọ́n máa ń ṣe. Lára àwọn tó ń pariwo síta báyìí pé ọ̀nà àìtọ́ ni wọ́n fi mú Tani-Ọlọ́run ní olùdíje sípò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú African Action Congress, Ọmọyẹlé Sowore.
Sowore ní àṣẹ irọ́ ni àwọn tó fi òfin gbé Ta-lọ́lọ́run gbà láti ilé-ẹjọ́ àdúgbò kan, tí wọ́n sì tún fẹ́ẹ́ máa ṣe ẹjọ́ rẹ̀ láì lo olùpẹ̀jọ́ kankan. Nínú àtẹ̀jáde kan tó fi sí ojú òpó ayélujára rẹ̀, Sowore sọ pé gbàrọ̀gùdù ní ìwé ìpẹ̀jọ́ náà àti pé ilé-ẹjọ́ àgbègbè kan ni wọ́n ti lọ́ọ́ gbà á. Bákan náà ló tún ṣàlàyé pé àwọn alágbára kan ló wà nídìí ìgbésẹ̀ àti rán an lọ sí ẹ̀wọ̀n lọ́nà tí kò bá òfin mu. Àwọn alágbára ayé, ẹ gbé agbára sílẹ̀ nítorí wípé Olódùmarè nìkan lọ́ba tó máa ń ṣe ìdájọ́ àwọn ènìyàn. Ó ní àwọn èèyàn náà pẹ̀lú tún ti ń tẹ ìjọba nínú láti fún àwọn láṣẹ láti fúnra wọn ṣe ẹjọ́ rẹ̀ láì lọ́wọ́ iléeṣẹ́ ẹ̀tọ́ ìdájọ́ nínú. Ṣe bẹ́ẹ̀ rí bó ṣe ń fi ìyà jẹ gbogbo àwọn èèyàn nìyẹn? Bí wọ́n ṣe máa ń fi ọwọ́ agbára mo mọ̀yàn lókè, bí wọ́n ṣe máa fi ń ṣe ìdájọ́ lọ́wọ́ ara wọn nìyẹn. Nàìjíríà tó jẹ́ wípé kò sí ìfẹ́, Nàìjíríà tó jẹ́ wípé àwọn kan ló ń ṣerú àwọn kan, Nàìjíríà tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ tó wà lọ́gbà ẹ̀wọ̀n, wọn ò gba ọwọ́ adájọ́ lọ sí ọgbà ẹ̀wọ̀n, ọwọ́ ènìyàn bíi tiwọn náà ń gbà lọ sí ọgbà ẹ̀wọ̀n. Nàìjíríà tó jẹ́ wípé ìjọba wà nílùú, ṣùgbọ́n ènìyàn ló máa ń ṣe ìdájọ́ wọn nítorí wípé ìlú náà lófin. Báyìí ni a ó ṣe máa ka ìròyìn náà síwájú lẹ́kùnrẹ́rẹ́. Ọlọ́pàá kò mọ̀ sí ìpẹ̀jọ́ Tani-Ọlọ́run, àwọn àáfàá ló lọ́ọ́ mú un tí wọ́n sì fúnra wọn gbé e lọ sí ilé-ẹjọ́. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá. Ǹjẹ́ ẹ rí i? Ẹ lọ gbé ènìyàn fúnra yín, ẹ gbé lọ sí ilé-ẹjọ́. Nítorí ẹ̀ lẹ ṣe sáré ní pé kán máa sáré gbé lọ sí kóòtù, nítorí pé kán má bàa mọ òtítọ́. Àmọ́ ńkọ́, òtítọ́ máa lékè nítorí pé ọmọkùnrin náà kò ṣẹ̀ṣẹ̀ kankan. BBC kàn sí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara gẹ́gẹ́ bí iléeṣẹ́ tó láṣẹ láti pe èèyàn lẹ́jọ́ tàbí jófin láti lè mọ̀ bóyá lóòótọ́ ni pé ayédèrú ìwé ìfinisùn, warrant of arrest, ni wọ́n fi gbé ẹlẹ́sìn ìṣẹ̀ṣe náà. Ohun tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Kwara, Ajayi, sọ ni pé iléeṣẹ́ ọlọ́pàá kò mọ ohunkóhun nípa bí wọ́n ṣe lọ́ọ́ mú arákùnrin náà nílé àti bí ó ṣe di èrò ilé-ẹjọ́ tí adájọ́ sì fi sí àhámọ́ di ọjọ́ 5 oṣù kẹwàá. Ó ní àwọn àáfàá kan ló tọ́ ilé-ẹjọ́ lọ láti gba ìwé ìfisùn ìjọba, warrant of arrest, tí wọ́n fi lọ́ọ́ mú un fúnra wọn tí wọ́n sì fà á lé ilé-ẹjọ́ lọ́wọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ní bí ẹnikẹ́ni bá ní àríwísí kankan nípa ìwé ìfisùn náà, kì í ṣe ọ̀dọ̀ ọlọ́pàá ló yẹ kí wọ́n wá bí kò ṣe ilé-ẹjọ́ gan-an. Ṣé ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́? Ìgbà tí ọlọ́pàá kò dá wa lóhùn la fi tọ́ ilé-ẹjọ́ májísíréètì lọ fún àṣẹ láti fúnra wa lọ́ọ́ fòfin gbé Ta-ní-Ọlọ́run, Ẹgbẹ́ Ògo Ìlọrin. Nígbà tí àwọn ọlọ́pàá mọ̀ wípé nǹkan tẹ́ ẹ wá fẹjọ́ sùn kò sí nínú abẹ́ òfin láti fi gbé èèyàn, wípé wọ́n ń sọ̀rọ̀ síyàn, ni wọ́n ṣe dá yín lóhùn, lẹ wá lọ sí magistrate court. Ẹ wá bá secretary tó wà lórí káńtà, ìyẹn bá fún yín ní warrant of arrest eléyìí tó fi sínú ibì kan, lẹ bá ní kẹ́ lọ́ọ́ fi gbé ọmọ ọlọ́mọ. Nígbà tí BBC Yorùbá kàn sí ẹgbẹ́ Ògo Ìlọrin tí wọ́n fi òfin gbé Tani-Ọlọ́run, ààrẹ ẹgbẹ́ náà, Alhaji Muritàlá Abdulkareem, tí ọ̀pọ̀ mọ̀ sí Baba Bariga, ní gbogbo ìgbésẹ̀ òfin tó yẹ láti gbé ni àwọn gbà láti fi mú Tani-Ọlọ́run. Ó ní gbogbo ìgbésẹ̀ òfin tó yẹ láti gbé ni àwọn gbé láti fi mú Tani-Ọlọ́run. Alhaji Abdulkareem ní ọ̀pọ̀ ìgbà ni àwọn tí lọ́ọ́ fi ẹjọ́ Ta-lọ́lọ́run sùn ní àgọ́ ọlọ́pàá pé ó ń ba àwọn àáfàá lórúkọ jẹ́. Ó ṣàlàyé pé nígbà tí àwọn kò rí kí àwọn ọlọ́pàá rí Tani-Ọlọ́run mú lásìkò, kò sì dẹ́kun láti máa ba àwọn lórúkọ jẹ́ ni àwọn tún fi tẹ̀síwájú láti wá ọ̀nà òfin mìíràn láti fi mú un. Nígbà tó bá rí àwọn àáfàá yín lójoojúmọ́ lórí Facebook tó ń fojoojúmọ́ ba ayé àwọn ancestors ẹ̀ jẹ́, òun náà ní dẹ́kun láti máa ba àwọn àáfàá tiyín náà jẹ́, nítorí wípé ibi tó yẹ kẹ́ ẹ tún ṣe gan ẹ̀ tún ṣe. Àwọn àáfàá yín ló yẹ kẹ́ ẹ kìlọ̀ fún kí wọ́n bá kán yé ba Ọlọ́run ọlọ́run jẹ́. Láti 20 ọdún, láti 30 oṣù ni àwọn àáfàá yín ti ń ba ayé ìṣẹ̀ṣe jẹ́, ṣùgbọ́n tí kò sẹ́ni tó mú wọn.
Tani Ọlọ́run jáde kò tí ì ju ọdún 2 lọ ni ẹ ti ń fọlọ́pàá wá kiri. Ìyẹn dún fún wípé ìṣẹ̀ṣe máa kú ìrọ́jú o lọ́wọ́ àwọn àjèjì akónilẹ́rú tí wọ́n fẹ́ máa fi Ọlọ́run wọn tẹ Ọlọ́run àwọn onílẹ̀ mọ́lẹ̀. Àmọ́ tọ́ba yóò bá rí gbogbo wa, ǹjẹ́ mọ̀ wípé tọ̀run ń wò wá? Ó ṣàlàyé wípé ó ní ìdí nìyí tí àwọn fi kọ̀wé ẹ̀sùn ránṣẹ́ sí ilé-ẹjọ́ májísrèétì ti ìlú Ìlọrin láti fún àwọn ní ìwé àṣẹ láti fòfin gbé Tani Ọlọ́run. Ẹ̀sùn ńlá tẹ́ fi kan Tani Ọlọ́run pé ó bú ọba Emir Ìlọrin. Àwọn àáfàá yín ti ṣépè fún ọba Emir Ìlọrin lórí ayélujára tẹ́ ẹ̀ sì ṣe nǹkan kan sí i. Ó fi kún pé ilé-ẹjọ́ náà ló ṣe gbogbo ìgbésẹ̀ tó yẹ láti lọ́ọ́ fòfin gbé Tani Ọlọ́run ní ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ní ẹ̀yìn bá gbé wá sí ìlú Ìlọrin, lẹ́yìn bá gbé nílùú Ìbàdàn, lẹ́ bá gbé wá sí ìlú Ìlọrin, nítorí pé ẹ̀yin nísìnyìí lẹ́ ń control àwọn ọlọ́pàá, nítorí wípé ẹ̀yin nísìnyìí lẹ́ ń control gbogbo ilẹ̀ Kwara, ẹ̀yin ni alágbára ilẹ̀ Ìlọrin. Ẹni tẹ́ ẹ bá gbé, ẹ lè gbé kàlàkàlà kẹ́ ẹ sì fìyà jẹ bó bá ṣe wù yín, nítorí wípé ọwọ́ yín lágbára wà. A ó máa tẹ̀síwájú nínú ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Lẹ́yìn ìgbà tí wọ́n mú Tani Ọlọ́run tán ni wọ́n pè wá láti ilé-ẹjọ́ pé ọwọ́ òfin ti tẹ̀ ẹ́. Ọwọ́ òfin kọ́ ló tẹ̀ ẹ́, ọwọ́ yín ló tẹ̀, ẹ̀yin lẹ gbé e lọ fófin, kò kí ń ṣe pé òfin ló wá mú gangan. Ẹ jẹ́ ká máa là á. Nígbà tó ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, ààrẹ Ògo Ìlọrin náà ní ẹ̀sùn ìbanilórúkọjẹ́ ni àwọn fi kan Tani Ọlọ́run. Ó ṣàlàyé pé ọ̀pọ̀ fídíò ní Tani Ọlọ́run gbé jáde lórí ayélujára níbi tí ó ti ń tàbùkù kan àwọn àáfàá ní Ìlọrin àti ọba ìlú Ìlọrin. Àwọn àáfàá tó ń tàbùkù kan àwọn nǹkan ìṣẹ̀ṣe, kò dẹ̀ kí ń ṣọmọ àlè náà lòun náà ṣe tàbùkù kàn wọ́n padà. Ṣé ẹjọ́ wà níbẹ̀ bí? Nítorí bẹ́ẹ̀ lẹ ṣe lọ fẹjọ́ sùn ọlọ́pàá títí tọ́lọ́pàá ò dá yín lóhùn, torí pé àwọn ọlọ́pàá mọ̀ wípé ẹ̀yin gan ti ṣèyí tó jù yẹn lọ lórí ayélujára. Ó fi kún pé kì í ṣe nítorí ọdún ìṣẹ̀ṣe tí wọ́n ti ṣáájú sọ pé àwọn fẹ́ ṣe ní Ìlọrin ni àwọn fi gbé e, bí kò ṣe pé nítorí àwọn irọ́ tó pa mọ́ àwọn àáfàá Ìlọrin. Bí ẹnikẹ́ni bá gbé èèyàn lọ sí ilé-ẹjọ́ láì sí àṣẹ amòfin àgbà àti ìmọ̀ àwọn agbófinró, ìwádìí tó lòdì sí òfin pátápátá ni, bí nǹkan tí àwọn àáfàá Ìlọrin ṣe fún Tani Ọlọ́run. Láti lè tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà dáradára, BBC tún kàn sí agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ará ìlú kan, Amòfin Olúwatóyìn Ndidi Taiwo Òjó. Amòfin Olúwatóyìn Ndidi Taiwo Òjó láti mọ ohun tí òfin sọ nípa ẹni gan tó láṣẹ láti fi òfin mú ènìyàn tàbí gbé ènìyàn lọ sí ilé-ẹjọ́, pàápàá lórí ẹ̀sùn tó jẹ́ ìwà ọ̀daràn. Amòfin Taiwo Òjó ṣàlàyé pé nǹkan èèwọ̀ ni lábẹ́ òfin pátápátá ní ìgbésẹ̀ tí àwọn ẹgbẹ́ náà gbé, nítorí lábẹ́ òfin iléeṣẹ́ ọlọ́pàá àtàwọn iléeṣẹ́ agbófinró nìkan ló láṣẹ láti gbé ènìyàn lọ sí ilé-ẹjọ́. Ó ní kí ènìyàn tàbí ẹgbẹ́ lọ fúnra rẹ̀ fi páńpẹ́ òfin gbé èèyàn lọ sí ilé-ẹjọ́, èyí tó ṣe àjòjì sí òfin, àti pé bí èèyàn tàbí ẹgbẹ́ bá tilẹ̀ gbé ìgbésẹ̀ yìí, iléeṣẹ́ ọlọ́pàá tó bá sún mọ́ wọn jùlọ ló yẹ kí wọ́n gbé e lọ, kì í ṣe ilé-ẹjọ́. Nítorí pé ó ti wà nínú ẹ̀mí wọn kán fẹ́ rán lọ sẹ́wọ̀n náà ṣe gbé lọ sílé-ẹjọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Ọ̀rọ̀ yìí, iléeṣẹ́ ọlọ́pàá ló yẹ kó dúró sí. Ẹ̀rí ìyá ọlọ́sùn, ẹsẹ̀kẹsẹ̀ ló gbé lọ sílé ẹjọ́. Ẹ tún rí Tani Ọlọ́run, ẹsẹ̀kẹsẹ̀ ló gbé lọ sílé ẹjọ́. Bàbá àgbàlagbà tí wọ́n tún mú, ẹsẹ̀kẹsẹ̀ ló gbé lọ sílé ẹjọ́, nítorí wípé wọ́n fẹ́ máa yẹ̀yẹ́ ẹ̀sìn ìṣẹ̀ṣe, wọ́n fẹ́ máa kó àwọn oníṣẹ̀ṣe lọ sílé ẹjọ́ láti máa fi wọn gbogbo ayé wípé ìṣẹ̀ṣe ò lágbára. Ó tún tẹ̀síwájú wípé bí ó tilẹ̀ jẹ́ wípé èèyàn lè fẹ́ fi páńpẹ́ òfin gbé èèyàn, ṣùgbọ́n kò sí ẹ̀tọ́ rẹ̀ lábẹ́ òfin fún ẹnikẹ́ni láti fúnra rẹ̀ gba ìwé òfin ìfisùn. Adájọ́ yìí tún tẹ̀síwájú wípé bí ó tilẹ̀ jẹ́ wípé èèyàn lè fi páńpẹ́ òfin gbé èèyàn, ṣùgbọ́n kò sí ẹ̀tọ́ rẹ̀ lábẹ́ òfin fún Ẹnikẹ́ni láti fúnra rẹ̀ gba ìwé òfin ìfisùn, warrant of arrest. Kò sí ibi tó wà lábẹ́ òfin pé èèyàn kan tàbí ẹgbẹ́ lè dá gbé èèyàn lọ sí ilé-ẹjọ́. Irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ kọ̀wé gba àṣẹ láti ọ̀dọ̀ amòfin àgbà ìpínlẹ̀ náà. Amòfin Taiwo Òjó ní bí ọlọ́pàá bá ń wá sọ pé àwọn àáfàá ló gbé arákùnrin náà lọ sí ilé-ẹjọ́, ó jẹ́ ohun tí kò bá òfin mu rárá. Àwọn ti hu ìwà tiwọn, wọ́n wá ń fi nǹkan tí ò yẹ kán fi wé nǹkan, wọ́n wá fi ń dáàbò mọ́lẹ̀. Àwa wí tán, wọ́n wá bọ́ sórí ayélujára nígbà tó mọ̀ wípé case Ta Lọ́lọ́run ó ti ń wúwo lọ́rùn àwọn. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ìgbésẹ̀ tẹ́ gbé lọ fi mú Tani Ọlọ́run, ó lòdì sí òfin gidigidi. Irú ìgbésẹ̀ yìí tẹ́ ẹ bá gbé lọ sílé ẹjọ́, ẹ kò lè jàre Tani Ọlọ́run, nítorí wípé ó dún fún wípé tipátipá lẹ fi gbé Tani Ọlọ́run. Ó dún fún wípé bíi wípé ẹ jí gbé lọ sí ilé ọlọ́pàá ni, èyí tí kò sì bá òfin ilẹ̀ Nàìjíríà mu. Tí ẹ bá gbé lọ sí kóòtù tí wọ́n sì bi yín léèrè wípé báwo lẹ ṣe gbé wá sí ilé ẹjọ́, báwo lẹ ṣe tọ́ka sí i? Ṣé ẹ sọ pé ẹ kidnap rẹ̀ ni, àbí ẹ sọ wípé ńṣe lẹ lọ fi ìjọba gbé e? Kábọ̀sibọ̀sí gbogbo ohun tá a gbọ́ nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́, kò kí ń ṣe pé ẹ fi ìjọba gbé, ẹ fi ọwọ́ agbára, agbára mùsùlùmí, agbára wípé àwọn alágbára wà lẹ́yìn yín, òun lẹ fi lọ gbé e. Adẹ́dàá ṣẹ̀dá, ọba tó mọ ẹjọ́ dá, òun ló máa ń ṣe ìdájọ́. Àfẹ̀yìnpẹ̀ràn yóò bá wa dá dáadáa. Ní báyìí ni a ó mú ìròyìn náà wá sí òpin títí tí a ó fi mú ìròyìn míì wá sí etí ìgbọ́ yín. Adéjọkẹ́ Queen Sheba ló ka ìròyìn náà sí yín létí. Iléeṣẹ́ Adétúnjì Òòṣà Motivation Show, àwọn náà ló wá ìròyìn náà síta. Tí ẹ bá wá fẹ́ ka ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ sórí BBC Yorùbá News. Ẹ má gbàgbé, ẹ̀yin olólùfẹ́ Tani Ọlọ́run, ẹ má gbàgbé láti bá wa pín ìròyìn náà kó délé kó dóko, kí wọ́n lè mọ bí wọ́n ṣe gbé Tani Ọlọ́run àti àwọn nǹkan tó so mọ́ òfin bí wọ́n ṣe gbé Tani Ọlọ́run. Ẹ bá wa pín ètò yìí o. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ ká rí ohun gbé sọnù bí ó kì í ṣe bí ọmọ. Ó dìgbà, ó dìgbà kan náà, ó dire o.